Fún wa nínú ilé ẹ̀sìn rógunjó.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
آمين.
Ẹ kú àfojúrí, ẹ sì kú bọ́lọ̀ títò tá a tí mọ bó o ló tó ti wa. Gbogbo àwọn àlùfáà nínú ilé ẹ̀sìn rógunjó yìí, a kí yín púpọ̀. Nígbà tí ọ̀rẹ́ mi ẹ̀sìn rógunjó òun ló jòkó lọ́ọ̀kan yìí, ṣé ká lọ kí wọ́n bí òkú? Eré ara wa la lọ́ọ́ dárò, kì í sẹ́ni ó kú mọ́. Mukaila Sẹ́wẹ́lẹ́ ti lọ́n tiẹ̀. Gbogbo ẹkún tá à ń sun ni ẹkún pa àrímọ́ ni, kì í ṣẹkún Mukaila. Ẹ̀yin ni ẹ sunkún ara yín. Òun ti rú rí, ó sì ti sọ rí. Èmi náà lẹ̀ ń wí lẹ́yìn ẹ̀ yìí. Gbogbo ọ̀nà téèyàn fi ṣe tí ọ̀dà láyé, ọ̀nà ẹ̀ ní Mukaila rìn. Ọlọ́run sì escape ẹ̀, kò sí kankan nù ẹ̀. Mukaila ìbọ̀sẹ̀ ní ń tà, ọ̀sẹ̀ ẹ̀fìrà fo ẹ̀fìrà èélá. Àmọ́ ntọ́lọ́run bá fẹ́ dá lára ẹ̀, ntọ́lọ́run bá fẹ́ fi ṣe àdírẹ́sì inú ilé kan, ẹ̀ lè pa. Mukaila wa dẹni tó blow lórí ọṣẹ àlù àmì kínní sẹ́rẹ́. Níjọ́ náà tó bẹ̀rẹ̀ tẹ́yìn náà kọ́kọ́ ń wò, àkọ́kọ́ wíwò rẹ̀ tẹ́yìn kọ́kọ́ ń wò lórí kínní, ọ̀pọ̀lọpọ̀ yín náà rẹ̀ ní pé ẹ̀ tí mo Mukaila yìí ní àtúwà ń ṣe. Kọ́dà ń bẹ́nu yín tó kò tí àwọn á síríọ̀sì lẹ́kọ̀ọ́ fà òun ni kò síríọ̀sì ní náà ń bẹ̀ la tó kádàrá Mukaila mọ́ pé sọ síríọ̀sì ń bẹ̀ kádàrá rẹ̀ wà wà lọ́wọ́ adẹni tí gbogbo ayé ọmọ. Ẹnu dúndùn tí ń dùn wá ọ̀tá yọ pé ọ̀kanjú kú. A ti mọ̀ pé ikú òun ló ṣọ́ọ̀jù. Bí n ti ń sọ̀rọ̀ yìí, mo lè délé ẹ̀ sì gba ariwo kí ló dé ẹ̀ kàn rí ní Buhari Musa is gone.
لو كان للموت طب يستغاث به لكنت أول ما في الأرض يجني.
Ó ṣùọ̀. Ìtí gbogbo wa yìí bá wá ní ìwà Mukaila, ẹ dákun ẹ̀yin ó ń kéwú tá a kú ọyìn tán tẹ́ lọ́ọ́ ta kọ́ ní tó fi kọ́tìnì ìyá rẹ̀ tẹ́ èsè fẹ́rẹ́mù lẹ́yìn tọ́wà pé Mukaila kọ́lẹ́ yìí kí wọ́n ó pè é lẹ́yìn ìyá ọ̀bá dàrú sáà wàá máa gbé. Àmọ́ bẹ́ẹ̀ bá ń sọ ní ìsìnkú Mikaila lómi ìta ní àtúnjẹ báwọn. Islam ò yẹ lómi Mikaila kọ́ ní jẹ́ Mukaila sẹ́ńgbẹ́lẹ́ sẹ́gbọ́n yọ máa kọ̀ rẹ́ tiwa. A máa pè àmọ́ ọkọ̀ tó wà Màrúf tó gbé jáde ní Mukaila Sẹ́ńwẹ́lẹ́. Kó tó lọ ta kọ́tìnì àti dátà 1,500.
لكنت أول ما في الأرض يجنيه.
Tún wí wí.
لو كان للموت طب يستغاث به لكان أفضل لكنت أول ما في الأرض يجني لكنما الموت داء لا علاج له.
Àwọn àfáà bẹ́ẹ̀ ń jòkó wọ́n ń gbọ́. Níta torí ẹ̀ dúkú náà. Àwọn tó mọ Ọlọ́run tí wọ́n dá Ọlọ́run mà tó yẹ kí bá bá pe Ọlọ́run, Ọlọ́run ó sì ké mọ jẹ́ ikú palẹ̀ wọn mọ́.
لكنما الموت داء لا علاج له.
Àáfàá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa oníwùrìdì.
رحمك الله.
Wàlíyé Ọlọ́run nù. Àwọn kan bẹ́ẹ̀ nù àwọn wàlíyé Ọlọ́run. Àwọn sọ fọ́lọ́run ni pé má fi wá hàn, má tú àṣírí wa, má sì jáyé ọ̀dà wa mọ̀. Tọ́ba wa wọ Ọlọ́run, Ọlọ́run ọ̀rọ̀ gáárù ẹ̀ yóò sì fẹ́ẹ́rẹ́fẹ́. Ẹ̀dì mi léyìí, ẹni mi ni ọ̀kan nu lọ́dọ̀ yín ni bàbá wọn wúrìdì. Tòun ta gba ni náà kéèyàn sì dúró wa ní báyìí, kéèyàn máa yẹn náfìlà wákàtí 2, wákàtí 3. Ẹ máa wá fura pé wàlíyé Ọlọ́run ni. Ẹ̀yin ilé ẹ̀sìn rógunjó, iná lọ́lọ́run fi jó yín lára Múkáílà ni. Ẹni tí ò tó Múkáílà ń kú. Ìbá bímọ nísìnyí, dókítà sì jáde wá láti inú wọ́ọ̀dù ní ẹ ó Àyìnlá ó lè mi ní oh congratulations, ìyàwó yín bímọ ọkùnrin. Kì í tí tó ṣẹ́jú 2 dókítà sì wá, please ẹ jọ Mr. Àyìnlá jẹ́ kí n rí ọkùnrin ní ọmọ yẹn ti ó ti give up. Òun èsì nǹkan kan láyé, Múkáílà ti ṣe nǹkan.
لكنما الموت داء لا علاج له.
Ẹlòmíín bẹ́ẹ̀ nú ayé bẹ́ẹ̀ mi náà ti dúró bú ọ náà ti ń wò mí tó ń gbọ́ mi nì àtọ́ nínú oore àtọ́ nínú bú ti ń bẹ láàrin wa ni. Àtẹ̀ntì máa bínú oore tọ́lọ́run bá ṣe fẹ́ dà, àtẹ̀ntì inú rẹ̀ ó dùn sóore tọ́lọ́run bá ṣe fẹ́ dà, tí ò yí ọpọlọ́run ní pín. Àwọn kan bẹ nú ayé ní ìṣẹ́jú 15 lókùn tí ó fi kú. Bóyá mo rè kó ní ìsìn pé àdìkù àyàn pàtí kan wà ní ọ̀kẹ́ni. Ẹlòmíín bẹ nú ilé ní ìṣẹ́jú 5 lókùn tí èkó láyé. Ó lè jẹ́ mi, ó lè jẹ́wọ́, wákàtí kan tẹlòmíín kú. Ẹ̀yin ilé ẹ̀sìn lókùnjó, ẹ dúpẹ́ fọlọ́run pé Múkáílà ìyá wèrè tí wọ́n mọ̀ wá pè pé àwọn àǹtí ẹ̀ náà wọ́n ń lọ. Ọmọ ọmọkùnrin tí máa bọ̀rọ̀ alẹ̀ níta níyìn bọ̀dá rẹ̀ nu, ó rí pé wọ́n jọra wọn, ìwọ wojú eléyìí kó wojú ìwọ́jú dé nísìkò wò. Ọlọ́run ò síbẹ̀ fún Múkáílà.
والمرء مهما يعيش المرء يأتيه.
Ma ja'alna li basharin min qablika al-khulda afa in mitta fahumul khalidun.
أعوذ بالله من الشيطان الرجيم.
A máa kú náà ni, a sì máa, àwọn kan máa dé, àwọn kan máa lọ.
بسم الله الرحمن الرحيم.
Wa ma ja'alna li basharin min qablika al-khulda.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون.
Kullu nafsin dha'iqatul mauti.
كل نفس ذائقة الموت.
Àyà tó tẹ̀lé nu. Olówó nu yín, ọlọ́lá nu yín, ẹ gbọ́dọ̀ kú ni, ẹ kú.
كل نفس ذائقة الموت.
Àwọn tó dá mi mà nínú yín, àwọn tí wọ́n dá mi mà, ẹ jọ kú ni.
كل نفس ذائقة الموت.
Àtẹni ọ̀nà nulẹ̀, àtẹni ọ̀ka ẹnu tì, ẹ jọ kú ni.
كل نفس ذائقة الموت.
Àtẹni ọ̀gá nbúrẹ́là ẹnu, àtẹni ọ̀ta kanopi ẹnu, ẹ jọ kú ni.
كل نفس ذائقة الموت.
Ẹ̀rọbìnrin àtọkùnrin àjọkú náà ni, ẹni tí ọkọ wa kú la mà kádàrá la wa ń gbé káàkiri. Ọkọ ní ọkọ kú àbíyàwó, ìyàwó ní ọkọ lọ ní àbọ̀kọ, ọmọ ní ó lọ sí bàbá àbí bàbá ní ó lọ sí ọmọ. Míkáílà sẹ́ńwẹ́lẹ́ yìí ọmọ ṣe ìyá rẹ̀ ń bẹ láyé.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ìyá Míkáílà sẹ́ńwẹ́lẹ́ ń bẹ láyé. Bàbá àwọn ni mo kí níjẹta tí mo dì mọ́ ẹ bá ń wo bàbá ẹ rò pé Míkáílà lẹ́ ń wò ni. Irú orin wo lẹ́kọ̀ọ́ fún bàbá òun nísìn? Tẹ̀síbá wo lẹ́kọ̀ọ́ ọmọ ọ̀fà nísìn? Bí bá ń wò sùn báyìí yóò sì máa wo Míkáílà lára ẹni tó bá rí. Ọlọ́run ni mo fi iná ọmọ ju ọ. Ọlọ́run wo ìyá Míkáílà sẹ́ńwẹ́lẹ́, Ọlọ́run ni mo fi iná ọmọ ju ọ, wọ́n bà òun jẹ́.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ẹni tó lọ yunifásitì, tó lọ gbogbo ẹ̀, tó ṣe gbogbo ẹ̀, mo tún wá cross, mo tún wá lọ sí cross kan ní yan kìnìún kan yan mo ní state yẹn, United States of America. Mo bá kó bẹ́ẹ̀ tán, mo bọ́ sí Toronto. Ọlọ́run ó sì máa wò pé òun ní jẹun ẹ̀.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ẹni ọ̀rọ̀ lẹ̀ bá a bá sọ fún pé má wulẹ̀ ra lẹ́ni ó ní kọ́ yọ máa náwó lọ ní kò ní rà.
وما
Àmọ́ àsọ fún lọ́ọ́ lẹ̀ ẹlòmíì ni ọkọ̀ máa kọ́ nso àwọn inshallah alhamdulilayi Gerard náà ni ilé tán kọ́ ní yẹnyẹn láyìn náà lèmi náà bá wọn kọ́. Ok, rúkọ́ rúfù ẹ̀ lókù, Ọlọ́run wọ̀ ọ̀nà ó rúfù ẹ̀. Wọ́n ṣe gbogbo tí wọ́n ṣe, invitation ti ń jáde, a máa ṣí ilé, a ṣe gbogbo ẹ̀. Mo ti rán wọn láwọn ẹṣin, àwọn ẹṣin white, wọ́n kàn máa rìn lọ́nu ọgbà. Ọgbà yẹn fẹ́ tayọ kí n má ní kankan náà. Yẹn mo tún ní ostrich, mo ní kàn kóbi mẹ́ta wá, ògóńgó nù mo kó wọn dà á bẹ̀. Jẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ náà àgbò, Ọlọ́run wò ràn. Níjọ́ láṣìírí wọn ló kú ọ̀tún la. Gbogbo ẹ̀ ti ń dé, Ìbàdàn ń dé, Èkó ń dé, Kánò ń dé, àwọn ọ̀rẹ́ rẹ̀ ń lu Èkó, kálukú ń dé. Ọlọ́run wò wọ́n pé ẹ dé, ẹ wá wo bí wọ́n ti sin ni.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Àfẹ́ ìmìta fàwọn khaliduna.
أفإن مت فهم الخالدون.
Mukaila ṣe ń wẹlẹ́ ìwọ tán yányán láyé tí Mukaila tán àrìnà kò sí irọ́ ni ojú àlá nìkan ló wà. Ọ̀dà àrìnà kò irọ́ ni kí dàrú òkú lè dùn ní yéé Yusufu àrìnà kò sárìnà kò ta ni ó rìnà kò kú tí ò ní họ àbí irọ́ wo là ń pa fúnra wa. Oṣù kan bàbá rẹ tá a ti sí láti 25 years, bàbá wa pè ó sì dóhùn bàbá rẹ wọn ọba kan wíńdò lágbo káàbọ̀ wípé Isa ọkọ̀ nu ojú náà pé o ní tí ìbéèrè pé ta ni ìtọ́ wà nù ọkẹrẹ Alájì mi kọ́ yìí lóhùn wọn lọ́kàn de wìrì bàbá àwọn tuntun kan Isa kò ní sí ẹ gbà mí o ara rẹ ní òwì.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Àrìnàkò kò sólùwẹ̀ nígbà tá a nẹ́bùwà Muhammad.
صلى الله عليه وسلم.
Ah, mo ṣe fẹ́ Yorùbá ní Muhammad dáadáa ni.
وما جعلنا لبشر.
Ó sórí ìfarabalẹ̀ bá a bá ń sọ̀rọ̀ ọkú ẹ̀rín ọ̀wọ̀ torí pé mi Ọlọ́run èmi ní àdàhákà wá àbùká méjèèjì mọ̀dá instrumenti èmi Ọlọ́run làwọn méjèèjì bó ti wù kí kó gbóná tó ẹ sì rá àwọn ọmọ kan tí wọ́n da ọmọ kan sì sọ̀rọ̀ kan tí gbogbo yẹn rẹ̀ ẹ̀rọ ọmọ kéèké eléyìí ọ̀dà kankan mọ̀ ẹ̀rín dé àbí òde.
أكرمكم الله.
Wọn kò wọ́n tán sánà al-ahibbatu ba'da ashirin láàrin ìṣẹ́jú 10 á sọ̀rọ̀ ààrẹ rìn. Ojú omi méjì náà mo fi sáré ojú ẹ̀yin ẹ̀sìn ogun tó ẹ ti sùn yìí tó ẹ sùn tìbànújẹ́ ti dùnú bọ̀. Méjì níjọ́ mo dá ojú tán mo wá fomi méjì tì sí lọ́dọ̀ ńgbà méjèèjì nù máa lò. Kánà dámọ̀ min kìyàdàtà tàbùkínà min farahin wa min ahzani. Ìwọ ojú ọ̀nlọ́nu ni mo fi ọ́ tì sára ẹ̀dá ọ máa sunkún bí dùnú bá dé bẹ́ẹ̀ bá tọ́ omi ìdùnnú wò tọ́ bá kán omi ìdùnnú tẹ́ wá tọ́ ọ báyìí òun náà korò náà ni bẹ́ẹ̀ bá tọ́ tìbànújẹ́ wò òun náà korò náà ni ẹ béèrè Ọlọ́run láàrin méjèèjì wọn ni.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Gbogbo ẹbí Mukaila ṣẹ̀wẹ̀lẹ̀ àdúrà ni a máa ṣe irú eléyìí àní rí mọ́nú ilé ẹ̀sìn lódùgbò.
آمين.
Àwọn àgbàlagbà ọmọ wà ńlẹ̀ Ọlọ́run sì máa dára ọmọ èké ó sì máa kú. Mo ṣe bẹ́ẹ̀ fà nàbì ebi méje náà ni gbogbo ọmọ tá nàbì bí mo sì fi náà mẹ́fà jó lójú ara ẹ̀ báyìí ọwọ́ akẹyọkan ẹyọkan tí mo wá ṣẹ́kù obìnrin ní Fátímà nígbà nàbì sì ń bẹ́ ńlẹ̀lẹ̀ báyìí tí ń múra tí ó lọ ànábì ń sọ̀rọ̀ ẹnìkan ọ̀gbọ́n tí ń wí mọ́ àwọn ìyàwó rẹ̀ wọ́n gbé tí sí wọn gbọ́n tí ń wí Fátímà ló bọ́ bẹ́ẹ̀ Fátímà ní ẹ fi mí lẹ̀ ó sì gbé tí sí báyìí.
صلى الله عليه وسلم.
Ànábì ní Fatima ò ní pẹ́ tó fi wá bá mi. Ojú rẹ̀ wá korò dìde, gbogbo àwọn ìyàwó wa ń wá kí n bàbá rẹ̀ wí tójú rẹ̀ lé báyìí. Wọ́n ní tí wọ́n wí ọ̀dàkẹ́. Ńgbọ̀ ya ó tún gbé ti sí. Ànábì ní fọkànbalẹ̀. Bó o ti ní pẹ́ tó fi wá bá mi rìn wọ Fatima, àmọ́jọ́ kìyàmà wọ́lọ́jẹ́ Sayyidatun Nisa lil-alamin. Gbogbo obìnrin tọ́lọ̀ ń dá sáyé, wọ́n number one, wọ́n first lady. Ọwọ́ rẹ̀ rìn, ọwọ́ rẹ̀ rìn dìde. First lady nínú gbogbo first lady ti yín láyé ní eré yín ọ̀dà. Àwọn first lady tẹ̀ fi ń jíwó, àwọn first lady tó gbówó tó yẹ káwọ́ máa ná lẹ̀ ń kó fáwọn ìyàwó yín. Gbogbo gómìnà tí ń jẹ́ ńlọrin yìí, Ọlọ́run ó bí yín jọ́ kìámà. Gbogbo gómìnà tí ń jẹ́ ńlọrin, ẹnìkan mo ti sọ lórí rédíò nígbà tí ń ṣe programu every Thursday, ẹnìkan náà lọ́lọ́run ò ní tí ẹnìkan ni ò ní sínú yín ní gbogbo gómìnà tá a ti ní lọ, ẹnìkan lọ́lọ́run ò ní bí. Ta ni òun Ràmọ́nì tá a lò lọ́wọ́ yìí? Torí pé kéèkú òun bẹ́ẹ̀ àìmọ̀ bó ní ó tún ṣe, àmọ́ lọ́wọ́ báyìí ń ṣe tí Ọlọ́run ò fi ní bí.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ẹ lọ́kọ̀ ẹ wò lọ́rin lọ, ọmọ lọ́rin ẹ wò lọ́rin lọ. Kágbẹ́nu ókè báyìí, ẹni ọkọ̀ ṣe Bùkọ́lá ni, ẹni ọkọ̀ ṣe nǹkan sí Ìlọrin yìí tá a mọ̀ pé wọn ò tiẹ̀ ṣe nǹkan kan. Ẹ wo bíríìjì àkọ́kọ́ ní post office, ọ̀dà àkọ́dá nígbà ẹ wálé ọdún akọ́ wọn kọ́kọ́ ṣe nǹkan gbogbo ìyá alẹ́ èkó tẹ̀ wálé ṣe ẹgbẹ́ nu ókè ńgbà ẹ̀dúrà fẹ́ gbé Allahu Akbar yóò máa da fún Bùkọ́lá yìí, ń sì ń da fún lọ lóòótọ́. Abdulrahman náà wá ń ṣe tiẹ̀ lọ báyìí, ẹ lọ táǹkẹ̀ ẹ bá táǹkẹ̀ tẹ bá ya fọ́tò táǹkẹ̀ báyìí, ẹ̀yẹ fi hàn wọ́n lẹ́kọ̀ọ́ pé jọ síìtì wo ni ẹ gbọ́n tí ó lè ní àá tí ó bá jẹ́ Dublin tí wọ́n ti wò pé luwa ò lè dá bá.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ẹ̀san ń bẹ, ikú ń bẹ, ẹ ní tí ì lọ. First lady ló mú aya bẹ̀rù Fatima, òun náà jẹ́ first lady. Kí n má jẹ́ ọ̀run jìbìtì síbi èyí hùn ikú la bá wa. Ọlọ́jẹ̀.
تشقت الشاة
Ẹ̀yin lé ẹ̀sìn ológun bí tí ń ti ṣàdúrà mọ́dé yìí. Ewúrẹ́ ń ké ń ké ní nǹkan bí aago 12 ń ké.
لفقد
Ìyá ẹlẹ́ran tó kí la wá kí ohun ẹ̀ náà ní ń gbọ́ mẹ́ẹ̀ẹ́ mẹ́ẹ̀ ń sàn ké kí ń ráǹdù kí kí la dé tí ń ké báyìí.
لفقد ولدها.
Torí pé ọmọ rẹ̀ ti kú, ọ̀rọ̀ mi ẹ̀ mọ́tọ́ bá ti tọ́mọ ti dá lóhùn pé tí ó ti wá mú yàn ọ̀rọ̀ mọ́mọ́ ọmọ ti kú.
فكيف
Ìwọ́n ń ké kálí ń ké kálí. Ta ló ní a máa sunkún bí òkú? Àwọn tó kú kan ó sunkún. Níjọ́ bàbá mi kú tá à ń sunkún, mo kéré, mo wá fọwọ́ mú òkú lé báyìí ń sunkún. Àwọn ẹni káwọn ọmọ yìí ọmọ sunkún mọ́, mo ní ẹ̀dá kan nìkan má sọ fún mi pé kí n má sunkún. Bẹ́ẹ̀ bá ti kí atán nísìnyí tá a ro kàtí gbogbo yín jẹ tán tá a palẹ̀ mọ́ tẹ́ǹtì tá a láàrin ní ìmọ̀.
الله.
A sun débi ó wù wá ni o, a sì bẹ́ẹ̀ nìkan kọ́ rẹ̀ wá. Ààrẹ lómi ìmọ̀ láti jọ́ náà dòní.
تكشت دا لفقد ولدها.
Kí ló wí?
تشكت الشاة
Alẹ́ ewúrẹ́ ń ké
لفقد ولدها.
torí kọ́ sàfẹ́kù ọmọ rẹ̀. Báwa díẹ̀ sírógun jó gbogbo wa pátá bá a ti sàfẹ́kù tí Ìlọrin bá a ti sàfẹ́kù Mukaila Sẹ́wẹ́lẹ́ ó gbé Ìlọrin níyì nítorí tèmi ní Ìrágbìjí. Mukaila sọ̀kalẹ̀ lórí stéèjì ó ló mọ̀ ọkọrin mọ́
28 December
long 28
last month.
last month ni o. À ń bẹ́ẹ̀ Ìrágbìjí mọ wọlé ìmọ̀kọ́ wà mbẹ́ èmi bá jókòó ó tó àwọn ní àáfàá wa mo ní a Mukaila bẹ́ẹ̀ tí ma bá gbogbo wọn sàlọ̀ mo ní yóò bá ẹnu rẹ̀ ọ̀n bẹ́ẹ̀ ní dúró bá wọn ọgbọ́dọ̀ jókòó. Ọba sọ báyìí mo ní lọ́ọ́ jókòó lọ́ọ́ jókòó mo ní sítáàlì wọn náà lọ́ọ́ jókòó rẹ̀ abágbó ẹ̀rìn. Èmi wá ń bá wá sí lọ yìí wá ń fáyà mo ní ẹ̀yin ọmọ olókùn tí ń ṣe wá sí fún lọ́wọ́ yìí. Tí n bá kú òní tí mo ṣe wá sí tán. Ẹnì yòówù tó bá gbọ́ tí sẹ́ rí mo ti rí níta tẹ lóògùn ẹ̀sìn ní dúrọ́ọ̀mù. Èyíkéyìí inú yín àtàwọn ọ̀rẹ́ yín àtàwọn bọ̀ọ̀dà yín Tó bá gbé ọtí ṣe rí báyìí lẹ́yìn gbogbo ta kéyìí, Ọlọ́run ní fún yín ní mẹ́sẹ̀gì pé kò ní yẹ yín.
تشكت الشاة.
Èmi ń bá wà sí lọ, mo ṣe wá sí tá a wá ń lọ. Àwọn kan wá ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ bíi tí Mukaila wa dá wọn lóhùn pé ah, ẹ dákun, bọ̀dá tiwa ni, ọmọ ìlú mi ni, àjìnà síra wa, ọ̀rọ̀ tẹ́ ń sọ ni ọ̀rọ̀ rúnrún ni, ibi tí ìtọ̀ òun ọ̀kọrin mọ́, kò sì kọrin ni mọ́, ọjà nínú hall. Ẹ dákun, ọmọlúwàbí wo lèèyàn tún wá wá ṣé kéèyàn àwa wá àwa ṣáájú ara wa. Èèyàn mẹ́ta náà ní lọ bí òkú. Ẹ má bu àwọn àfáà ẹ bá rí bí òkú. Ṣé ẹ lẹ́lòmí bẹ ní wàláhì làzim Buhari Musa ló gbọ́ pé mo wà ń bí, wọ́n sì ní yóò ṣe wáàsí ẹlòmí bá wáyé. Ẹ rí i pé tá a bá parí wáàsí nísìnyí tí mo sọ máìkì lẹ ti ń lọ, ẹ sì irú wọn lẹ́rìí tí òun ló sì máa lọ. Gbogbo wọn náà kọ́ wọn wá ga ẹnu àbúrẹ́là kalẹ̀.
فكيف لا يبكي الإنسان؟
Àwọn àfáà kan bẹ́ẹ̀ bí ìjàmbá yẹn ní Allahu Akbar.
الله أكبر.
Àwọn àfáà kan wà níbí, àwọn wọn làdúgbò wọn, ẹ lè dá wọn mọ, ẹ kàn rí wa tá a pè á pé àwọn àfáà sì wà lọ́ọ́ kún bẹ́ẹ̀, àwọn mọ́sálà àdúgbò wọn, wọ́n sì gbọ́dọ̀ wà ń bẹ̀, àwọn ni wọ́n wẹ̀lkọ́mù àwa tá a wá, àwọn ni wọ́n sì wá ní ẹ káàbọ̀. Wọ́n di méjì, àwọn tó wá di dandan fún àwọn ẹgbẹ́ Mukaila ń bẹ ń bí, àwọn ọ̀rẹ́ wà ń bí, nínú ọ̀rẹ́ làwa wà, àwọn ẹbí ni òun làwọn ẹsìn ló gbọdọ̀ kankan wọn gbogbo wọn yányán, àwọn ìyá wa nu, àwọn ẹbí nu tọ ará àdúgbò náà wá pé ọmọ àdúgbò wa ni à ń bẹ ní. Ṣé gbogbo àná làwa ta káǹtì yìí?
فكيف لا يبكي الإنسان؟
Ẹ dákun, gbogbo ẹni tí ń bẹ ń bí, ó kù sẹ́jú 6 tí mo fẹ́ lò, ẹ ní Allahu Akbar.
الله أكبر.
Ah, mo ṣe bẹ́ẹ̀ wí dáadáa fọlọ́ mi.
الله أكبر.
Báwo lè èèyàn ò ṣe wá ní sunkún? Àtẹwúrẹ́ ń ké pé wọn ọ̀rọ̀ máa wọn. Báwo lọ́mọ nàbí Adamu ṣe wá ní sunkún? Ọ̀sàfẹ́pẹ́ tí ò ní rí má láyéláyé òdìgbò àkìyàmá.
على موت أخيه.
Ọmọ ìyá rẹ̀ kú, ẹni ọmọ sunkún. Àbúrò rẹ̀ kú, ẹni ọmọ sunkún. Ẹ̀gbọ́n rẹ̀ kú, ẹni ọmọ sunkún. Ṣé kọ́ máa rẹ̀ ni? Ó sunkún náà ni.
إنسان لا نراه أبدا.
Ìsànù lànàrọ̀ abàdà. Èèyàn tó ṣe pé ó ti kú, a sì lè rí mọ́.
ولا لقيناه أبدا.
Mọ́káìlà sẹ́wẹ́lẹ́ lọ́tún, mọ́káìlà sẹ́wẹ́lẹ́ lọ́sì, òun ni ó ṣeré ń bí, òun ni ó ṣeré lọ́hùn. Ọwọ́ adẹni tá a ní rí mọ́ láyé.
لأن قد قيل للناس في عالم ذر.
Torí wọ́n ti sọ ńgbà tá a bẹ ní alẹ́ sáré ní kankan tí ò sí fojú rí, níbi tí gbogbo wa ti sọ̀rọ̀ pọ̀, ẹni tá a bá jọ sọ̀rọ̀ pọ̀ ní alẹ́ sáré, àní sọ̀rọ̀, àní sọ̀ kankan láyé ni.
الله. ذق دنيا.
Ìdí wọ́n sọ fún wa ní alẹ́ sáré ìjọ náà ni pé dúnìyà máa lu ayé, lọ́ọ́ tọ́ ayé wò, lọ́ọ́ tẹ̀sítì ayé.
وليست له دار.
Àmọ́ o, ẹ lọ́ọ́ tọ́ wò tọ́lọ́hún wí, kì í ṣe pé ẹ máa wá pẹ́ lọ ńbẹ̀ ní ọ̀já ara wọn bàbá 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 bàbá, ní ọ̀já rí wọn mọ́, ní ọ̀já ara wọn ìyá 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 ìyá. Àwọn ẹ̀kọ́ ló tẹ̀lé ẹ̀sìn lógun jò. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ máa béèrè tàwọn ní sàwọn tó mọ̀ tàwọn ti lọ. Ní tí ọ̀já rí wọn mọ́, ẹ lọ́ọ́ tọ́ wò kẹ́ kú ńbẹ̀ tọ́lọ́hún wí jọ náà.
تدخل فيها عريانا.
Ẹ máa lọ ayé, ẹ sì wọ bẹ́ẹ̀ lọ, hòhò ni ẹ bá wọ bẹ́ẹ̀ yín fi ń pòwe fún yín pé hòhò lẹ́wáyé, hòhò lẹ́ lọ.
ويخرج منها بلا شيء.
Ẹ sì jáde kó nu ayé náà bìlà ṣe ẹni mọ̀ kankan dání. Bí baba Sàràkí ti tó ọlọ bẹ́ẹ̀ ni, kò mú kọ́bọ̀ dání. Abíọ́lá lọ bẹ́ẹ̀ ni, àwọn jankan-jankan sàárò ọmọ àmínú ilé ọlọ́kọ́ ńlá nínú àwọn fáàrí wa ńlọrin ọjáde ọlọ bẹ́ẹ̀ ni, dúkìá ń bẹ́ńlẹ̀ bámu.
فأين ميكائيل؟
Mọ́káìlà sẹ́wẹ́lẹ́ ọmọ tiwa nílẹ̀ ìsìrògùnjò nílọrin ní àrímá. Mọ́káìlà ìwọ́dà níbẹ̀ ń bí ọ wà bẹ́ẹ̀ pé kò ní dáhùn.
شاب جميل الخلق.
Bí ìyá bá ń wo àwọn míì tí wọ́n ga tó Mukaila, Mukaila ni wọ́n máa wò lára wọn. Bí bàbá bá ń wo àwọn míì tí wọ́n ga tó Mukaila, Mukaila wọ́n máa wò lára wọn. Bínú ilé ní ìbálẹ̀ nìkan tí tún ṣe irú tí ń ṣe ni ó kí wọ́n tó kí wọ́n tó kí wọ́n tó kí wọ́n tó héèlì ẹni ni wọ́n kọ́ rántí ọmọ wọn náà. Mukaila láàrin mọ́ni Mukaila ọba délé òkílé.
شاب جميل الخلق.
Mukaila jẹ́ wẹ́lẹ́ ọmọ àtìjú, ó sì níwá rẹ̀lẹ̀, ó ní rìspẹ́tì, ọmọ àgbà kọ́gbọ́n, ó sì níwà tó dáa lọ́wọ́. Wọn ò ní fi ru eléyìí ròyìn ẹlòmíì, ẹlòmíì sáré ni wọ́n fi ròyìn ẹ̀. Ẹlòmíì wọn ni a ọlọ́nkọ́ kẹrí a Alájí ya wèrè o, Alájí ya wèrè gan ni wọ́n fi ròyìn ẹlòmíì. Lágbájá ò tijú ẹni bọ́dì ni wọ́n fi ròyìn ẹlòmíì. Ẹ wá wọn tẹ́ fi ròyìn Mukaila Sẹ́wẹ́lẹ́ lónìí. Ọmọ ìyá mi lọ sí dáadáa. Bọ́sàfà náà ni wọ́n ní máa múra sínú ilé, máa kílẹ̀ bọ́dì bíbá yìí, mo ní náà kàdí kan máa túnú ilé yìí. Àgbọ̀ kí ló tù ú? Àwọn típa rẹ̀ bá ká ni, àwọn típa rẹ̀ bá ká.
قد غربت الشمس.
Mukaila Sẹ́wẹ́lẹ́ òòrùn rẹ̀ ti wọ̀.
وفرت رياحه.
Mukaila Sẹ́wẹ́lẹ́ ọmọ inú ilé ẹ̀sìn rógunjó nípa kágàdá wa yìí, atẹ́gùn Mukaila ti fẹ́ lọ.
تدمع العيون لفراقه.
Àìrí Mukaila máa ta ti yára wa. Gbogbo ojú wa ń dà mí.
وهزن القلوب لغيبته.
Àìrí Mukaila Sẹ́wẹ́lẹ́ láàrin wa mọ́tò ti lọ lásìkò tiẹ̀ tó gbogbo ọkàn wa gbọgbẹ́.
فإن موت الولد جرح.
Torí pé ikú ọmọ níwájú àwọn òbí ẹ̀ jórí òun egbò ní egbò egbò yóò máa rìn gbìyànjú ní dókítà eré ìwòsàn egbò ní lọ́kàn gbogbo ní ilé ẹ̀sìn lógun báyìí kọ́dà ládùúgbò fúláàgì kan ló kàn.
وقد بكى النبي على وفاة ابنه إبراهيم.
Nígbà tí Ibrahim kú, ọmọ anabi Muhammad so òun ló kú gbẹ̀yìn.
أكرمك الله.
Òun ló kú kẹ́yìn nínú ọmọ anabi nígbà tó kú.
إنه لم يعش طويلا.
Ibrahim ẹ̀mí rẹ̀ ogun kò sẹ̀mí gúngùn púpọ̀.
فوضعه النبي وقبله.
Anabi wa gbé, anabi gbé.
وقبله.
Anabi kìsì ẹ̀, òkú rẹ̀ nufa anabi wa kìsì ẹ̀. Ah, gbogbo wọ́tọ̀ bá sáré ọmọ ọ̀rọ̀ ayé wa. Àrítara rẹ̀ nìkan ló ń sá ọ̀sáré àwọn ọmọ rẹ̀ ọ̀rọ̀ ayé wa. Gbogbo àwọn ìyá tó jòkó lọ́ọ̀kan yẹn lọ́nà kó bá wa san wọ́n lẹ́sàn àwọn ìyàwó wa wọn. Òmí òun ní ọ̀rọ̀ káńfàsì lè rí ọmọ, òun ní ọ̀rọ̀ fìdí bọ́tù, òun ní ọ̀rọ̀ yúnífọ́ọ̀mù, òun ní sanwó. Tàwọn Alájì ní kí wọ́n jáde lọ bí wọ́n ti ń wo bọ́ọ̀lù, wọ́n máa lura wọn bẹ̀, wọ́n sì pèlera wọn bẹ̀, yọ máa bọ̀ nílé bí aláǹtakùn. Ẹ ìdáná láì fi kọ́bọ̀ lẹ̀ fún ìyàwó, láì fi kankan kalẹ̀. Ọlọ́run wá ń sẹ̀san fáwọn ọmọbìnrin àwọn ìyá wọ̀nyí, Ọlọ́run wá ń sẹ̀san wàhálà wọn tí wọ́n ń ṣe lórí àwọn ọmọ. Ọmọ bá kọ́lé tán gàǹgà ẹ bá nítọ̀. Ta ni wàá tẹ̀lé Ọlọ́run àwọn méjèèjì ní Alájì ẹ má jẹ́ gbogbo wọ́n dalí rẹ̀ ẹ̀yin ọmọ ọbẹ̀ ní àwọn alájà ní kí wọ́n ká lọ.
فوضعه النبي وقبله.
Ọdọ̀ ọdún èbó ọdọ̀hún ọ̀dàkẹ́ ọwọ́ tó bí ọdún mẹ́rin wá pè Alájì ṣe é wà dáadáa wọn ni wọ́n fún yín ní ẹ dákun ẹ má bínú ní tí ọwọ́ mi jí sówó ní ìyàwó mi sì bímọ nígbà tó lọ́wọ́ wá sí Alájì ìbejì ló bí ẹ dákun ẹ fi ó kọjá àbá sọmọ ẹ fi ránṣẹ́ lẹ́yìn náà kò sì níyà ẹ dákun ọbọ lọ́nbẹ̀ yín ẹ bá ń yọ̀dá mọ́ mi kí wọ́n wá bá ń tọ́jú àwọn ọmọ ìtọ́ra àlẹ́ nìkan ní ìwé sí ìbáyẹn ṣe gbò yíò ní bàbá ń gbé ẹ ké èmi nìkan ní kí n wà lé ọlọ́wọ́n ṣàánú yín àní kí wọ́n wá bá tọ́jú ọmọ wọ́n sọ ọ́ lẹ̀ lóhùn nìkan nu wọ́n sọ bàbá àwọn lẹ̀ lóhùn nìkan nu gbogbo wàhálà táwọn ìyá ní ṣe Ọlọ́run wá ń san padà fún wọn lára àwọn ọmọ lára àwọn ọmọ Ọlọ́run wá ń dá padà á lu ayé dùnú á lu ayé kíkan A sunkún, a rẹ́rìn, ebi ọ̀pá wa, a yò. Àwọn ará Ọlọ́run pọ̀, o lè sọ táìmù tó dé ní bẹ́ẹ̀dì, kò sí olúwẹ̀ láyé tó lè sọ táìmù tó rúgbẹ lọ.
الله.
Kò sáfà náà, kò sí pọfẹsọ̀ o, tà ń jẹ́ pọfẹsọ̀. Ah, 10 sharp, mo bọ́ sórí bẹ́ẹ̀dì mi. Yes. You can say that and everybody will believe you. Ah, ọlọ́ aago 10 ló ń sùn. Ẹ aago mélòó ni òun wá dé? Kò sí olúwẹ̀ tí ó sọ. Illa Allah.
فوضعه النبي وقبله.
O lè fọwọ́ ra bẹ́ẹ̀dì kí wọ́n lọ gbé wá láti Toronto, wọ́n gbé bẹ́ẹ̀dì rẹ wá láti China, o lè ra oorun.
فوضعه النبي فقبله.
O lè lọ best hospital láyé, kọrí Germany, kọrí ní tọ́ba lọ. Ebe lómi lọ bẹ̀ náà wọ́n arúgbó èdè. Ẹnìkan sì lè òkè yìí mẹ́rin bí táwọn dókítà tí wọ́n ń gbọ́ àbẹ́sítọ̀ ń gbọ̀n ní wọn lérí. AC nígbà dókítà wa mátẹ́gùn èèyàn ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ tíátà tán wọ́n ṣẹ̀ kú òun sí abẹ́ ọwọ́ amókìnrin abẹ́ ẹ̀bẹ́ kínní pépà tí ń tàǹsì ẹ wò yà lára wa ní sáyé ní sẹ́rílẹ̀-èdè ní èèyàn kówó jẹ 100 billion, ẹ wá lè gba béèlì ẹ̀ with 500 million, èló 500 million out of 100 billion? Bí ìgbà téèyàn mú gàgà rẹ̀ sì kanú àpò rẹ̀ sí. Ẹ wo Nàìjíríà, ẹ àwọn adájọ́ yìí wọ́n tún wá gẹ fìlà wá fìlà rẹ̀ tún wá ń taná nílùú tẹ́lẹ̀ wọ́n pé láwọn àwọn Korea nǹkan kan, àwọn China, wọ́n rẹ̀ lérí ni, wọ́n gba owó ní fún wọn wà rẹ̀ lérí. Àwa wá yan kínní. Ẹlòmíín náà, ẹlòmíín ló pe gómìnà yóò máa bí sagan. Ẹ ló gómìnà, ee mo fẹ́ sílé ni, yóò àgbè sí spíkà, mo fẹ́ sílé. Gómìnà wa ní bá sọ̀rọ̀ o, máa bá kéwù sọ̀rọ̀.
فوضعه النبي وقبله.
Ànábì Muhammad, ah, mo rò pé àwọn èèyàn yóò bá níbi dáadáa ni.
صلى الله عليه وسلم.
Wá sí tí mo fẹ́ ṣe fúnra mi nísìnyí ní ìṣẹ́jú kan yìí ni pé ẹnìkan yóò sì ṣe wá sí tèmi náà bá kú. Wọ́n ní afa alágbájá àwọn náà bá sọ̀rọ̀ lọ́wọ́ nísìnyí. Gbogbo ẹni ó ní fọ́tò mi lọ́wọ́. Wọn ò dà mí sórí ayélujára nísìnyí o. Ẹ jẹ́ kú. Eléyàwó is gone. Buhari Musa is gone. Oh, R.I.P. Wọ́n wà fẹ́ já kó sí bọ́ọ̀lẹ̀. Èyí ń bẹ lóko lórí ìjọ lọ wá mi wá. Bí kú ti rí nu wá. Ẹni tó bá ní common sense yọmọ pé wà sí ní ìsìn. Báyà bẹ́ẹ̀ mi ti ń present ẹ̀ làwọn yẹn fún wọn rẹ́rìn. One day will be one day, my dear brother, you will be no more. Wà wọ́n mọ̀ nǹkan níwọ̀n. Wọ́n bí ojú ọ̀tán, òun pé kò ní tán. Kọ́ra báwọn aláàjì jí wa látàlí kíámà. Àwọn aláàjì wọn lè jí wa. Bí ọba wa tán, tí wọ́n bá tán kọ́. Àfa ọlọ́jẹ̀.
وشمه.
Anabi kíìsì ẹ̀ tán, anabi kíìsì Ibrahim tán, òkú ẹ̀, anabi kíìsì ẹ̀ tán. Wàsánmahu, anabi wa gbóhùn ẹ̀. Anabi gbóhùn ọmọ ẹ̀. Ẹ̀wù fẹ́ lára ọmọ. Ẹ̀wù fẹ́. Ọlọ́run wa já Mukaila Sẹ́wẹ́lẹ́, ọjà gbà lọ́wọ́ bàbá ẹ̀. Ọlọ́run já gbà lọ́wọ́ yẹ ẹ̀. Àwọn ìyá náà ti lọ bìkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìyá tó bí Mukaila ti lọ bìkan tán pé Ọlọ́run dákun mẹ́jọ arígbó ọmọ o, àwọn náà ń pé ámì Ọlọ́run ní nígbà tiẹ̀. Àwọn bàbá náà ti lọ bìkan ládùúgbò yìí náà wọ́n ti máa ṣàdúrà pé dàpọ̀ Ọlọ́run wọ́n jẹ gbogbo owó rí kú ọmọ o, àwọn ọmọ wa, àwọn ẹlẹ́yẹ wa o. Àwọn bàbá tó bí Mukaila Sẹ́wẹ́lẹ́, àwọn náà sáámi gbẹ́nà Ọlọ́run ní bàbá Mukaila ìgbà tiẹ̀ wọ́n pa Mukaila.
لا إله إلا الله. فجعلت عينا تذرفان.
Ojú ànábì ń dá mi, ẹ̀yà fà, ojú ànábì ń dá mi.
فقال عبد الرحمن بن عوف:
Abdulrahman ọmọ Awfi òun sì ń bẹ pẹ̀lú ànábì ọwọ́ ni kí ló wá wí?
وأنت يا رسول الله؟
Ó rò mí lójú ànábì wa ni ah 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 wa anta ya Rasulallah, wa ànábì tó ṣe kó jíṣẹ́ Ọlọ́run ni ọ́.
أي الناس لا يصبرون على المصيبة.
Alábìnrin ìwà Abrahamu ọmọ Aobi. Èyí ṣe sùúrù lórí mùsíbà. Àwọn èyí ṣe sùúrù lórí mùsíbà.
وأنت تفعل كفعلهم.
Bí wọ́n ti ń ṣe ni wọ́n náà ń ṣe.
فأجابه النبي.
Ànábì wa ń dá Abrahamu ọmọ Aofi lóhùn.
يا ابن عوف.
Ànábì ní ọmọ Aofi.
إنها رحمة.
Àánú ni èyí tí ń ṣẹlẹ̀ sí mi yìí, àánú ni. Ibrahim ọmọ mi tó kú yìí, àánú ni.
فرحمة لا تنافي الصبر.
Ó ká lẹ́sẹ̀ wọlé. Ọlọ́run ọ̀dọ́ ló bá kú láyé. Ọlọ́run bá wa foríjì mọ́ ká lẹ́sẹ̀.
آمين. ثم قال النبي إن العين تدمع.
Ibi tó parí sínú ẹ̀gbọ́n Ànábì wa ní innal ayna tadma.
تدمع.
Ojú ní dàmí.
والقلب يحزن.
Ọlọ́mọdé àmọ́ sàárì ọmọ, ọlọ́mọdé àmọ́ sàárì ọmọ, sàárì ọmọ la mọ yìí.
ولا نقول إلا ما يرضى ربنا.
Kò sí nǹkan tá a lè máa fà, kò sí nǹkan tá a lè máa lé ọmọ anabi Adama, kò sí nǹkan tá a lè máa wá, tọ́lọ́run yóò ṣe.
الله.
Bó o dìbò, bó o wọlé tí mo gbé fún ọ, má bàánú jẹ́. Àsìkò Ọlọ́run ètò ni, àsìkò Ọlọ́run ètò ni. Sáà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí, sáà wọn wà bẹ́ẹ̀ ni, sáà wọn wà bẹ́ẹ̀ ni, ebe ẹ̀ lójú ogun ẹ̀kọ́ ni. Àtòkè lọ́hùn lọ́hùn, sáà wọn wà bẹ́ẹ̀, àwọn bàbá mágàjì sáà wọn wà bẹ́ẹ̀, ebe ẹ̀ yí gbogbo ẹ̀ dànù ni.
يا أخي مهلا.
Àbẹ̀yà akhi mahalan.
يا أخي مهلا.
Abáyá mi ipò yòówù tó lè wà máa rọra.
مهلا.
Gómìnà tó ní ẹ máa rọra.
فمهلا.
Chairman local government tó ní ẹ máa rọra.
فمهلا.
Ẹ̀yin commissioners lónìí Kwara State ẹ máa rọra.
فمهلا.
Ẹ̀yin sínétọ̀ aláàánú ẹ̀ẹ́dẹ́bí sínétọ̀ tán ẹ̀pà géètì àánú dé ẹ̀ sì fúra.
فمهلا.
Ẹ̀yin ọ̀nà ayébù bàbá aláàánú ẹ̀rín tẹ̀ ń wá tán ẹ̀ dámúdọ̀ ẹ̀ sì fúra.
فمهلا.
Ẹnìkan bá lànà, ẹnìkan ó lò ní, àwọn kan bọ̀ wá lò la. Ẹ wá ní tí kú, wọ́n máa wá sọ tàn yín, ìka tẹ́ ẹ sí wọ́n máa sọ, aburú tẹ́ ẹ sí wọ́n máa sọ. Ẹ̀ ń so mí bọ̀ gbogbo lọ́rin, ẹ wá dé yàrá tẹ́kíníkà níwájú ògidì, ẹ wá sí tọ́pù rẹ̀ ká yẹ yín. Ẹ bọ̀ ẹ jágun lórí ibi ọ̀rọ̀ bá ti dùn láti sọ, àwọn ará wọn bẹ ní.
فمهلا.
Ẹ wá gbèdé federal FDC, ẹ kọjá rẹ̀ díẹ̀, ẹ wá dá omi dúró. Gbogbo gbàgbó àmọ̀mọ̀ró mi mú Ọlọ́run ó bì yín.
فمهلا.
Gbogbo gbàgbó ìnáwó ọ̀sẹ̀ kẹta rẹ̀ Ọlọ́run ó bì yín.
فمهلا.
Àyàwó wa wá ń ru kíní kí àwa rí kí wọ́n ti gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé gómìnà, ẹ̀yin SC, ẹ̀yin PA, ẹ̀yin tẹ̀ ń kó fóònù dání, ẹ̀yin tẹ̀ ń bá wọn báyìí dání, gbogbo yín Ọlọ́run ó bí jọ́ àlùkìyámà. Ṣé kò yẹ kẹ́ ẹ sọ fún gómìnà pé àwọn bá àgbo yìí wọ́n máa ń dìbò fún wa, wọ́n máa pọ̀ ńbẹ̀. Ibadu Rahmani ńbẹ̀ community, Allahu Latif community, Orísun Báre community, Al-Khairi community, Al-Rasul community, wọ́n pọ̀ ńbẹ̀ bá. Àwa ń retí yín, ebe wa kàn pé ọlọ́jẹ́ wa kú káńká òsì kan gbà kó a sọ fún yín kalẹ̀ báyìí. Tá a bá rí ọwọ́ gómìnà kọ́wájà àwọn jáde gbà kó kárí pé bọ́ọ̀ mẹ́fà yìí àbí márùn-ún yìí àbí mẹ́rin yìí, gómìnà ló ní wọ́n gbé wa kóun gbọ́ pé wọ́n ń pariwo pé kò sómi. Mọ̀sánjú àlàmísì náà lórí rédíò lórí atẹ́gùn live. Kẹ́ ẹ tó wá mú mi wọ́n sábẹ́rẹ́ tí mo sọ. Ṣé mo sọ yìí tí ọ̀dà báyìí? Àwọn kan bẹ wọ́n lóògùn jẹ́ ilé dá wọn mọ̀ nínú àwọn tí ń gbìjà wọ́n pa ẹlòmíì.
لأن الدنيا صفر.
Torí pé ayé òfìfo ni.
مالكها La ilaha illallah.
Adúniya sífurun.
Sífurun.
Zero ńláyé, gbogbo wa zero kó mẹ́rin. Gbogbo tó wù yẹn kó. Ẹjí tó wù yín kó. Bọ́ ọkọ nìkan lónìí tó dàbí pé kàmá nazala mina sàmáì ńbá tí dọ̀tún la, omi ti tún dé. Tí ẹ̀wọ́ ti tún di tàná. Bá a ti wá láyé nù. Ọlọ́run máa wí bẹ́ẹ̀.
Ọlọ́run.
Àwọn akẹ́mú káyìlá.
Báwa kẹ́ Mukaila.